Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún dé. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. We need urgent attention lórí fídíò yìí. Ṣé rí fídíò méjì ni mo máa play fún wa. Ẹ jẹ́ kí kọ́kọ́ play the first one, kẹ́ kọ́kọ́ wo ìgbésí ayé àwọn ọmọ Nàìjíríà, ìgbésí ayé àwọn giant of Africa, ìgbésí ayé wọn ní ìlú Mali. About some months ago la gbé ti Libya wá, Mali ló tún kọ̀ báyìí o. Bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń jìyà ní Mali, ló ń jìyà ní Libya, ló ń jìyà ní Saudi, ló ń jìyà ní Oman, ló ń jìyà ní Qatar, àti gbé ti Qatar náà wá, ló ń jìyà ní Egypt, àti gbé ti Egypt wá, ni wọ́n ń jìyà ní Lebanon, ni wọ́n ń jìyà ní Iraq. Iraq yẹn tiẹ̀ worst according to ọ̀rọ̀ yìí pé yẹn tiẹ̀ lẹ́tìkẹ́ gidi gan ni. Ẹ má bínú, kíní ti dé òtútù. Wọ́n ń jìyà ní Iraq àti bẹ́ẹ̀ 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 lọ. Tó bá sọ wípé ní gbogbo country tí àwọn èèyàn ń jìyà tán lọ, country wo ló ń jìyà jù ní àwọn ìlú Àràbù wọ̀nyí, ní àwọn ìlú àjòjì? Àwọn ọmọ Nàìjíríà ni. Màá dẹ̀ sọ reason why fún yín tó fi jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ló ń jìyà jù. Ẹ lọ sórí social media, ẹ lọ sórí Google, ẹ lọ Google àwọn country tí àwọn politician àwọn tí wọ́n ya wèrè jù. Ẹ lọ Google kẹ́ wo country tí àwọn politicians wọn tí wọ́n ní ìkà nínú. Ẹ lọ wo iye population of ọmọ Nàìjíríà tó wà ní outside country tí wọ́n bá kó lè dá kó lè dá àtijẹ àtimú lọ. Ẹ wá tún wá lọ Google ẹ pé nínú gbogbo orílẹ̀-èdè, country wo ló tún ní resources jù? Nigeria is one of them. Why tó wá jẹ́ pé àwọn ló ń suffer jù? Nítorí àwọn làwọn olórí wọn ń kówó jẹ, àwọn olórí wọn ló ń jẹ ọlá àti ọrọ̀, àwọn olórí wọn ya ìkà. Wọ́n ti sọ àwọn ọmọ Nàìjíríà dìdàkudà, wọ́n ti sọ wọ́n di rádaràda, wọ́n ti sọ wọ́n di olè. Ojú olè tó wà ní ara àwọn olóṣèlú Nàìjíríà tí wọ́n wá kó wọn àwọn citizen, ojú olè yẹn ló máa fi ń wò wọ́n lẹ́yìn odi, especially ní Arab country ló ṣe máa maltreat wọn. Ojú burúkú yẹn ni wọ́n fi wo àwọn Nigerians ní ẹ̀yìn odi, òun ló jẹ́ kó máa maltreat ọmọ Nàìjíríà lẹ́yìn odi. Now ẹ wá wò ó, ṣé Nigerians nìkan ló ń travel ni? Ẹ lọ sí gbogbo àwọn Arab country tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ máa rí ọmọ Ethiopia níbẹ̀, ẹ máa rí ọmọ Kenya níbẹ̀, ẹ máa rí ọmọ kí lórúkọ àwọn country wọ̀nyí, àwọn other country ṣá, títí mọ́ ọmọ Kútọ́nù, ẹ máa bá wọn níbẹ̀. But àwọn tí population wọn pọ̀ jù láwọn country yẹn, Nigeria is one of them. Tí wọ́n bá tún wá ń sọ̀rọ̀ wípé òkè ìyà tí ń jẹ àwọn èèyàn lẹ́yìn odi o, ìyà tí ń jẹ àwọn ọmọ ìlú yìí o, nílùú báyìí báyìí tí wọ́n wà o, ẹ tètè wá kẹ́ wá rescue wọn o, Nàìjíríà ni ò ní turn up. Ìyà yẹn wá máa gorí ìyà fún àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ wípé ogun Nàìjíríà ló lé wọn kúrò nílé. Àtijẹ àtimu ló sọ wọ́n dẹni tó lọ ṣiṣẹ́ lẹ́yìn odi. Àtijẹ àtimu ló sọ wọ́n dọmọ ọ̀dọ̀. Iṣẹ́ tó yìnbọn aláwọ̀ funfun ò lè ṣe, àwọn ọmọ Nàìjíríà ń ṣe. Àwọn politician ló kó ogun jà wá tó fi di wípé ẹlòmíín travel tí láàsì, ẹlòmíín ta dúkìá ẹ̀ fi rán ọmọ travel láti lọ ṣiṣẹ́ ní Arab country. Wọ́n tún wá sọ wípé àsìkò ti tó, ẹ wá rescue àwọn ọmọ yìí o, ìyà tí ń jẹ wọ́n nílùú bí tó wà. Nigerians wọ̀ ní turn up, Nigerians ò ní dìde sí i. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi share fídíò. Mi ò fẹ́ kó gùn jù. I dey need the urgent emergency attention, urgent attention I need ẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi wo first video yìí ná, ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ ṣé gan.
In Nigeria.
Una dey look road. Una dey talk.
Bamako prison o, Bamako women prison, Bole Farm. Freedom o. We need freedom.
I dey here for 2 years and how many months now? Na prison I dey o. Bole Farm, abeg, for Mali, abeg, government, abeg, make una help us. We need freedom. I need freedom, abeg o, God.
5 years, 5 years.
Ṣẹ gbọ́?
One year now I dey sick. No medicine, no treatment. Na 5 years, no judgment, no freedom.
No judgment, no food. Abeg, our brothers,
Ụmụnne m ndị Ebonyi, ndị Igbo, biko, m ji aha Chineke na-ayọ unu awụ m.
Ẹ bá wa ṣí ẹ, ẹ jọ̀ọ́.
Anọgo m ebe a 2 years and onweghị ka o si dị, anaghị akpọ m na court, nothing, nothing. I use God beg una, make una help una people. We no fit die here. We see as all of us, we many for here, we many, we many. Some dey 5 years, some wey dey just 10 years sef, dem dey here. Abeg, make una help us. We need freedom. We need
We need freedom, na freedom na we need. My brothers and sisters, we need freedom. And me go ni help me, ọmọ rò, ọmọ mi ọrò, me go ni help, help me go
Inú ẹ̀ cell ní gbogbo wọn wà ní Mali yẹn o. Ẹlòmíì ti lò 5 years, ẹlòmíì ti lò 10 years, ẹlòmíì ti lò 2.5, ẹlòmíì ti lò 1 year. Kò sóúnjẹ, kò sí ògùn. Now they are calling on Nigerian politicians to come and rescue them.
Una help us because the suffering is too much. The suffering is too much. 5 years no judgment. The one dem judge 10 years sef, dem put dey here. The suffer too much. Na our government, our brothers and sisters, una help us, abeg.
Una help us, una help us. Abeg, see me, I don dey here for many years, abeg. I no even know wetin I dey chop. I no get person wey I wan call make e help me. My family no even know where I dey as I dey talk to you. Abeg, una
Ẹ wo bí wọ́n ṣe bà yé àwọn ọmọ Nàìjíríà jẹ́ sí Mali.
My sister and my brother, abeg, for state on cheap base, abeg, make una help me.
Oh.
I don dey here for 4 years now, no help. My mommy no well, nobody know where I dey. Abeg, make una help us. Make una help us. We need freedom. Anyhow una take help una sister, abeg, make una help us.
Nigerian people, we dey beg, we dey beg for help. We dey Mali prison. We are many, we more than 60 for here, Nigerian women. We are more than 60 or 100.
Nigerian women, wọ́n máa lọ bẹ̀ àwọn wọ́dà, wọ́n máa lọ bá wọn sùn wọ́n bẹ̀.
Dem dey judge 5 years, no judgment. Hungry. Dem just dey maltreat us anyhow. Please, we need help. Nigerian people, anyhow you people can help us to help us for this prison, please. E suffer too much for our head.
Please, abeg, Nigeria, please, government.
Ẹ̀yin ìyá yìí, bàbá, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ bá wa ṣí ẹ program, ẹ jẹ́ kó dọ́dọ̀ Àbíkẹ́ Dábírí. Iṣẹ́ Àbíkẹ́ Dábírí ló délẹ̀ yìí, because nígbà tí woman tí ó sọ wípé òun máa poison àwọn ọmọ Nàìjíríà ní Canada, nígbà tí woman yẹn sọ̀rọ̀, Àbíkẹ́ Dábírí ni wọ́n bá wa ṣe kíni ni wọ́n wá orúkọ ẹ̀ síta. Meanwhile, kì í ṣeṣẹ́ títí wọn nìyẹn, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ṣe ara kó lè dá náà ni. Iṣẹ́ títí Àbíkẹ́ Dábírí gangan ló délẹ̀ yẹ̀yìn. Abiyamọ, ẹ gbà wá, ẹ bá wa ké sí Madam Àbíkẹ́ Dábírí. Àwọn obìnrin ọmọ Nigerians ni wọ́n ti bà ayé wọn jẹ́ sí ìlú Mali yìí. Àwọn obìnrin Nigerians ni wọ́n ń jẹ̀yà nínú cell ọlọ́dún 5, ọlọ́dún 10. Ẹlòmíì sọ wípé wọ́n ti dájọ́ òun láti 10 years, síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́ kó lọlé, wọ́n gbé lọ sí deportation camp, wọ́n kàn kó wọn sínú cell síbẹ̀. Ẹlòmíì ti lo ọdún 2, ẹlòmíì àwọn ẹbí ẹ̀ ò tiẹ̀ mọ̀ bóyá ó ṣì wà láyé àbó ti kú, látara pé kí ni? Kò sí fóònù. Wọ́n ti gba gbogbo ohun tí wọ́n ní, gbogbo ohun tí wọ́n lọ jìyà kójọ ní ìlú Mali, wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ti sọ wọ́n dèrò ẹ̀wọ̀n, wọ́n ti sọ wọ́n di èrò ẹ̀wọ̀n. Madam Abike Dabiri, gbogbo ẹ̀yin Woman Rights Rescue Mission, gbogbo yín la ké sí. Ẹjọ́, torí ọlọ́, gbogbo ojú tó bá ti come across fídíò yìí, àwọn ọmọ yóò ní kàgbákò, ẹ̀yin náà ní jìyà. Ìyà ò dá lára, especially ìyà ẹ̀yìn odi, òun ló bàdì jù. Bí wọ́n ṣe wà yẹn, wọn ò gbọ́dọ̀ look fine jù. Wọ́ndà tó bá wà, àwọn ọlọ́pàá tó bá kọ́kọ́ lọ wò wọ́n nínú cell tó kó wọn sí, wọ́n á fi ọgbọ́n pè kan nu wọn lọ sọ́fíìsì, wọ́n á lọ kó bá sùn fún, wọ́n á lọ kó bá sùn fún, wọ́n á fún lóúnjẹ. Àìmọye àìsàn lára àwọn tẹ́ ẹ̀ wò yẹn. Gbọ́n kan tí wọ́n fẹnu wọn sọ, wọ́n láwọn òrógùn lò. Ẹlòmíì ti wà ní dùbúlẹ̀ àìsàn. Mali tún lẹ́lẹ́yìí o, eléyìí tún yàtọ̀ sí ti Libya tá a gbé wá ní last month. This is Mali. Tó bá yá, wá ní kí ló mú àwọn náà tó ń jápa, kí ló mú wọn tí wọn ò ní jápa? Mo ní fídíò méjì ni máa fi wọ̀nyí. Ẹ jẹ́ kí n fi kejì wọ̀nyí kẹ wá wò bóyá ó tó kéèyàn jápa àbí kò tó kéèyàn jápa. Àwọn tí wọ́n ń jápa, ọ̀rọ̀ dúdùn ni wọ́n fi ń tàn wọ́n. Ẹlòmíì ṣe ni wọ́n sọ fún wípé ó máa gba 100,000 ní salary, tí ó dẹ̀ rí 10,000 lóṣù gbà ní Nàìjíríà. Àwọn private school kéékèèké wọ̀nyẹn tó wà ní Nàìjíríà, èló ló ń sọ ní salary? Èló ló ń sọ fọlọ́dẹ? Èló ló ń sọ fún gateman? Èló ni driver ń gbà lóṣù ní Nàìjíríà? Ṣó wọ 100,000?
Wọ́n wá sọ fún wọn pé ibi tẹ́ ń lọ lu òyìnbó, wọ́n máa fún yín 100,000 lóṣù, wọ́n máa fún yín 200,000 lóṣù, ẹ̀ dẹ̀ máa jóúnjẹ ọ̀fẹ́, ẹ̀ máa momi ọ̀fẹ́. Salary yìí tẹ́ bá kàn ń gbà, ẹ̀ kàn ra máa save ẹ̀, ẹ̀ máa fowó ránṣẹ́ sílé, wọ́n máa bá yín fi invest. Òun ló mọ́ pọ̀lọpọ̀ jápa o, òun ló mọ́ pọ̀lọpọ̀ lọ sẹ́yìn odi o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀, gbogbo yín ni mo ké sí, ẹ jẹ́ ká rescue life àwọn ẹni ẹlẹ́ni. Ẹ má dá wọn dá, ẹ má níta ló rán wọn níṣẹ́. Tí ìlú bá dá ni wọn ò ní jápa. Tí Nàìjíríà bá sun wọn, wọn ò ní jápa. Ṣẹrẹ́ni tó bá jápa lọ́wọ́ ta wà yìí, tàbí tó ti jápa kó tó dà báyìí gan, ẹ jẹ́ ká gbóṣùbà fún un. Kó lè dá ló bá lọ o, kó lè dá òun ló bá lọ. Ẹlòmíì ò tí mọ̀ pé Nàìjíríà máa kọ báyìí, tó ti rí fìrífìrí tíyà ti ń jẹ́ lójú méjèèjì, ló fi jápa, ló fi ṣe kíni, ló fi gbèrọ́, ló fi pápá pápá nọra, àbí ọlá ṣe máa ń sọ Yorùbá yẹn, ló da pápá bora, ló gbé já lọ. Kò tí ì dà báyìí o. Ẹ wá wò ó nísìn lọ́wọ́lọ́wọ́ ta wà yìí sìn, ẹlòmíì tí ready àti ta aṣọ ẹ̀ gan kó lè jápa kúrò Nàìjíríà o. Wọn ò ní mọ̀ pé ibi táwọn ọlọ́pọ̀ tó ń fèsì ń bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀yin olórí Nàìjíríà, ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ́. Ìyàwó president àti ìyàwó àwọn governor, wọ́n ń travel, wọ́n ń sá kíjokíjo, wọ́n ń lọ sí Amẹ́ríkà láti lọ máa ṣe meeting bí wọ́n ṣe máa ṣe kíni, bọ́ ṣe máa kọ another amalgamation tí power ò ní bọ́ lọ́wọ́ àwọn ọkọ wọn. Eré tí wọ́n ń sá nìyẹn o. Tinubu ò sá eré bí Nàìjíríà ṣe máa rọrùn fún anybody láti gbé. Tinubu sọ̀rọ̀ ẹ̀ di Àṣàkẹ́ tí wọ́n ti gé létí lọ, kò rí títí anybody rò. Ebi ń pa yín, ìyà ń jẹ yín, dọ́là wọn, kíní kan ṣe kìnì kan. Wàláì, Tinubu ò ríro láti bí ìsíbẹ̀ yẹn. Ẹ̀yin lẹ́ni ìṣòro yín. Ìdí tá a ṣe ní ká bọ́ kúrò nínú gbogbo wàhálà yìí nìyẹn. Ṣé gbogbo yín náà ti rí báyìí sí? Ṣojú everybody ti là? Ṣé ojú everybody ti là báyìí sìn? Ìdí tá a ṣe pariwo nìyẹn pé má jẹ́ ká dìbò 2023. Tó bá jẹ́ wípé ọdún kan, tó bá jẹ́ pé wọn ò dìbò ní 2023 ni, ká wá fi ọdún kan ká wá fi face battle yẹn wọ ìsìn, àá ti mọ ibi tá à ń lọ. Kò ní sí nǹkan tó ń jẹ́ election mọ́. Àá ti mọ̀ wípé wọ́n ti pín orílẹ̀-èdè Nàìjíríà. Ká settle down, kọ́kọ́ everybody balẹ̀, kéku bẹ̀rẹ̀ sí ní ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ lókù. Àwọn orílẹ̀-èdè káàkiri tí wọ́n ń gbé owó supporter, tí wọ́n ń gbé ránṣẹ́ sí ìlú Nàìjíríà pé kó máa fi help àwọn èèyàn, irú orílẹ̀-èdè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pín, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá dúró, òun ló máa máa kó owó yẹn wá o. À á máa rí owó yẹn. Nàìjíríà tí wọ́n ń donate owó fún sìn látàrí pé wọ́n ní kò sóúnjẹ, kò sówó, flood yọ wọ́n lẹ́nu, kíní kan ṣe wọ́n ṣe bẹ́ẹ̀. Gbọ́ ohun tí VDM sọ, ṣe báwa náà gbé wá sórí ìkànnì, ṣe bẹ́ẹ̀ kọ́ ẹ bá wa share ẹ̀. Tá a bá ń pe share, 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 somebody like me, ẹ má fi pé nítorí owó, láti fi create awareness kí yí àwọn èèyàn lè ṣí ni, kẹ́ni tó sùn kó lè bá jí ni, káwọn èèyàn lè mọ ohun tó ń ṣẹlẹ̀ ni. Kì í ṣe nítorí owó. Tó bá jẹ́ torí owó mo ṣe ń ṣe nígbà mo ti dé Canada, mi ò ní ṣe mọ́, mi ò ní ṣe mọ́. But ẹ wò mí, nígbà tí mo wà lójú ogun tó le koko, bí mo ṣe ń ranjú tí mò ń ranmú náà nìyí. And up till now I continue doing it because mo mọ̀ wípé ìlú yẹn ò lè dá mọ́. We are just deceiving ourselves pé jọ́ kan máa jẹ́jọ́ kan, Nàìjíríà go better. Kò lè better mọ́, àfi tóun bá ya lulẹ̀ lókù. Náà ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fi hàn yín, bóyá ó tó kọ́ jápa àbí kò tó kọ́ jápa. Ẹ bá ń wò, ẹ wá bá mi share, ẹ comment, ẹ like, ẹ subscribe. Ó yá.
Ẹgbà, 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 over. Yes, kẹ. Ẹ fún, ẹ fún, ẹ fún, ẹ fún, ẹ fún.
Wọ́n ti ṣe yẹn, yẹn ti kú, yẹn ti kú bẹ́ẹ̀.
Kí lẹ rí tọ́wọ́ sí? Ẹ wo adúrú èrò yẹn nítorí búrẹ́dì ẹyọ oró kọ̀ọ̀kan.
Sábà.
Ẹ wo èrò, ẹ wo àwọn abiyamọ tí wọ́n ti jìyà tọ́mọ, ẹ wo àwọn abiyamọ nítorí búrẹ́dì ẹyọ kọ̀ọ̀kan, búrẹ́dì tí ò wọ ₦1,000 lẹ ṣe rí crowd tẹ́ ẹ wò yìí o, lẹ ṣe rí èrò tó pọ̀ bí omi yìí o.
Nítorí búrẹ́dì ẹyọ kọ̀ọ̀kan. Ṣó tó kọ́ jápa bí ò tó kọ́ jápa? Ẹ má blame àwọn tó ń jápa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wò wò.
No wahala, no wahala, no wahala.
Wọ́n tún nà wọ́n, wọ́n tún ṣe kí ni mo pè, wọ́n tún nà wọ́n lórí búrẹ́dì ẹyọ kan, lórí búrẹ́dì láìlọ́ọ̀nù kan ni wọ́n pọ̀ tó tó yìí o. Ẹ rò bí 5,000 ni wọ́n fẹ́ fún wọn. Ẹ rò bí yá 5,000 naira ni wọ́n fẹ́ fún wọn. Ẹ wo èrò bó ṣe pọ̀ tó nítorí búrẹ́dì láìlọ́ọ̀nù kan, nítorí búrẹ́dì láìlọ́ọ̀nù kan. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ní mọ̀ṣì, ẹ ní mọ ìyà. Gbogbo ojú tó ń wò mí, ẹ ní mọ ìṣẹ́. Gbogbo ojú tó ń wò mí, ẹ ní mọ ìpọ́njú. Gbogbo ojú tó ń wò mí, ẹ ní rí ìdààmú. Gbogbo ojú tó ń wò mí, ibi ìṣẹ́jú kan sí ìkejì kò ní pa yín. Ẹ bá wa fọ́n fídíò. Ìdí táwọn èèyàn ṣe ń jápa ní, ìdí tí wọ́n ṣe ń ṣe kíni, tí wọ́n ṣe ń jápa ní lórí pé wọ́n fẹ́ fún wọn ní búrẹ́dì kan. Ẹ wo security, ẹ wo sójà, sójà tí ó lè ṣọ́ àwọn èèyàn kan máa kidnap wọn. Sójà ṣọ́ búrẹ́dì èèyàn kan. Ẹ máa wò pé Lady K rẹ́rìn. Àwọn nǹkan míì wà tó bá ti kọjá ẹkún, ẹ̀rín la máa fi rín. Ṣùgbọ́n Ọlọ́run náà rí inú ọkàn, ó rí pé ẹ̀rín akọni. Sójà tí ó lè protect life àwọn èèyàn, kí kidnapper má gbé wọn, kí bandit má yọ wọn lẹ́nu, sójà yẹn ló lọ ń protect wọn, one bread tó fẹ́ pín fún ayé jẹ. Ẹ wo bí tabára wa, ẹ wo ohun tí wọ́n ṣayé dà. Ẹ wo igi tí sójà gbé dání tó fi ń control àwọn èèyàn láì ṣe ẹran, nítorí wọ́n fẹ́ fún wọn ní one nylon of bread. Kò sí mílíkì ń bẹ o, kò sí tí olókùn o, tí olókùn tá mọ̀ sólówó fa kànga, kò sí ń bẹ̀ o. Kò sólówó fa kànga ń bẹ̀ o, kò sí ṣúgà ń bẹ̀ o. Ẹ wá wo gbogbo àwọn set of people tí wọ́n lọ gba búrẹ́dì yìí. Look at them. Irú àwọn ẹni ìsìn tó bá sọ fún yín pé ẹ wá ń bí, ẹ má gọra yín, ibì kan wà tẹ́ bá ti lọ ṣiṣẹ́, wọn máa fún yín 100,000 lóṣù àbí 200,000. Ẹ jọ, ṣé wọn ò ní lọ? Ẹlòmíì ò ń wo plane ojoojúmọ́, ló ń gbàdúrà sọ́nà pé mi náà fẹ́ wọnú plane, kí n tẹ̀ wo bó ṣe rí, kí n wo bó ṣe ń fò lójú òfurufú. Irú ẹni bẹ́ẹ̀ kọ́ wá jẹ̀jà pé ń sìn wípé tó bá ti wọ plane o, tó ti lọ sí country ibìkan o, wọ́n máa máa fún ẹ ní 50,000, not hundred mọ́, 50,000 every month. Ẹ jọ, ṣó máa lọ àbí kò ní lọ? Ṣó máa lọ àbí kò ní lọ? Ẹ̀yin tẹ́ ń wò mí, mo mọ̀ pé lẹ́yinjú àánú nìyẹn. Bá share fídíò kó débi tó yẹ kó dé, kó lọ bá wa rescue life àwọn tó wà ní Mali. Wọ́n need the attention Nigerian government ní urgent ní Mali lórí àwọn ọmọ ọlọ́mọ tó wà níbẹ̀. Ogun Nàìjíríà, ogun àwọn Nigerian politician ló jẹ́ kí everybody jápa. Ẹ wo country tí mo wà ń sìn. Irọ́ ni, òótọ́ ni, àgbọ́mọ́, mi ò sure, sorry, irọ́ ni, òótọ́ ni, mi ò sure. Ó ní ohun tí wọ́n lọ ń sọ nípa Nàìjíríà, ó ní ohun tó lọ ń sọ báyìí sìn nípa Nàìjíríà. I'm not sure o. That is why tí mi ṣe lè fi gbogbo ẹnu sọ. I'm not sure o, mi náà ń gbọ́ ni. Gbogbo country ni wọ́n question orílẹ̀-èdè Nàìjíríà pé why tó fi wá poor tó tó ìfún wọn ní Nàìjíríà. Kò sí discipline.
Atrocity ti pọ̀ jù, atrocity ó ti pọ̀ jù, ìwà olè ó ti pọ̀ jù, àfẹ̀mí àfẹ̀mí ó ti pọ̀ jù ní Nàìjíríà. Àfẹ̀mí àfẹ̀mí náà ló mú Tinubu tó fi sọ̀rọ̀ ẹ̀ di godfather sílùú Nàìjíríà, tó sọ̀rọ̀ ẹ̀ di messiah sílùú Nàìjíríà. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ó dá mi lójú pé ẹni tó lọ pín búrẹ́dì fún wọn yìí, ó ní mission, ó fẹ́ campaign ni. Tó bá ti di wípé wọ́n ti fìyà jẹ yín, ikú mọ́ tún ti bọ́ sí tòsí, ẹnu ti làálẹ̀, kò ṣeé padé mọ́. Wọ́n wá máa gbé búrẹ́dì, wọ́n máa mú ìrẹsì agolo kọ̀ọ̀kan, wọ́n máa gbé lẹ́yìn lọ́wọ́ kẹ́ lọ́ máa jẹ́. Kí ló fẹ́ ràn lára yín? Kí ló fẹ́ dà? Ṣóun ló máa tó òṣì àti ìyà yẹn? Ìbéèrè tí ò fàjà. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ ṣàánú wa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ build our own nation. Let's put end to the bad government. The way they are treating Nigerian citizens is totally bad. They treat Nigerian citizens like a slave. Look at it all over the world. The people that suffer most is Nigerians. Go to Arab country, go and see the way Nigerians, go and see the way tí wọ́n fi ń jìyà, the way tí wọ́n fi ń jìyà bí ẹni tó ń jẹ iṣu. This is too much. We can't continue like this. Please help us. Orí wa òun ṣorí ìyà, ìyà tẹ́ fi ń jẹ wá ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kì í ṣe pé àwọn èèyàn lazy. Iṣẹ́ tó ń ṣe ní ìlú òyìnbó, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, wàláì kò kéré. Iṣẹ́ téèyàn ń ṣe ní ìlú òyìnbó, gbogbo ẹnu ni mo lè fi sọ, gbogbo ọwọ́ ni mo lè fi sọyẹ́ ẹ̀. Èèyàn ò lè ṣe nílùú bàbá ẹ̀, èèyàn ò lè ṣe nílùú ẹ̀. Ní iṣẹ́ tá à ń ṣe nílùú òyìnbó, ní iṣẹ́ tí a lọ ṣe nílùú òyìnbó, ah, ẹ jẹ́ fi sẹ́nu ká dákẹ́. Ṣé àwọn tó ń ṣiṣẹ́ kí ẹ̀ kábíyèsí Elédùmarè ṣáwọn ni ká sọ ni? Níbi tí wọ́n ti ń de pampers fárúgbó, arúgbó tó jẹ́ wípé wọ́n ti fi ṣúgà báyé wọn jẹ́, diabetes ò jẹ́ kó gbádùn, ìgbẹ́ àfòyọ púrúkúrúkúrú, ìgbẹ́ olómi tó máa máa rùn burúkú, ẹ máa máa kọwọ́ bọ̀ di arúgbó báyìí, máa bá clean ní ẹ̀. Iṣẹ́ tí mo ti ṣe rí dáadáa ní 95 years old man, mo ń wẹ̀ fún, màá wẹ̀ fún, màá fọ̀dí fún. 65 years woman, èmi ni màá bá ṣèfù gbogbo wọn abẹ́ tó dẹ̀ máa máa rùn, tó bá yàgbẹ́ kò lè nùdí kó mọ́. Èmi ni màá ṣe gbogbo ẹ̀, dé pampers fún, ṣèfù ìwọ̀n abíyá ẹ̀. Ìyá tó bí mi lọ́mọ, ṣé mo tí ì ṣèfù ìwọ̀n abíyá fún? Ìyá tó bí mi lọ́mọ, ṣé mo tí ì lọ́yà ìyá aládìí ẹlẹ̀ kí mo bá ṣèfù ìwọ̀n abẹ́? Nítorí àtijẹ àti mu. Iṣẹ́ tó ń ṣe lu òyìnbó, ẹnu ògbà òye. Bá mi ṣí ẹ fídíò ìfọwọ́ ará Nàìjíríà. Mo mọ̀ pé ní ti ṣe yẹn, ẹ̀yin tẹ wàá lu òyìnbó, kò jẹ́ tuntun fún yín, but àwọn tó wà Nàìjíríà, kí wọ́n mọ̀ kó táwọn èèyàn fèsì l'abroad. Tí n bá lọ fún iṣẹ́ cleaning, tí mo lọ ṣiṣẹ́ hours kó tó di pé mo lọ Nàìjíríà ní 2021, tí n bá lọ ṣiṣẹ́ cleaning ilé, màá clean ilé, màá fọṣọ, màá bá wọn fọṣọ, màá bá wọn iron ẹ̀, màá iron pant. Mi ò lọ pátàdí mi rí. Màá iron pant, màá iron boxer, màá iron bra, màá to gbogbo ẹ̀ sí wardrobe wọn, màá clean everything. Hours ni. Tó bá dẹ̀ tí ń pẹ́ jù, wọ́n máa sọ wípé o ti slow. Tó bá dọ̀la, wọn ò ní pè é fúnṣẹ́. Iṣẹ́ tó jẹ́ pé normal, tó bá fẹ́ ṣe, o gbọ́dọ̀ fi fàájì ṣe, kò ṣe fún maybe 5 or 6 hours. Wọ́n máa wá aago báyìí fún ẹni. Tó bá lo 6 hours yẹn àbí 5 hours yẹn lọ́dọ̀ ẹlòmíì, kò ní pè é síṣẹ́ mọ́, kò ní pè ẹ́ mọ́. Á lóun ti wà too lazy, ó wà sluggy, ó fast. Iṣẹ́ tó yẹ kó ṣe within 3 hours, òun ló lo 6 hours fún. So tó bá sì fẹ́ máa bá wọn ṣiṣẹ́, tó fẹ́ kọ́ máa pè é pé àwọn nídìí ẹ kó wá clean fáwọn, o gbọ́dọ̀ wo time ni. Wàá wá máa rush ẹ̀, wàá máa rush ẹ̀. O wá lè sáré rush ẹ̀ tó kọ́ àwọn pókè mi tí lò ju bíyà 3 hours lọ, jẹ́ kí n fi fàájì, kí n fi ṣèwọ̀nba tó kù, kówó yẹn lè pòwó 4 hours, kó lè pòwó 4 hours. Mélòó la fẹ́ sọ? Ẹnu ò gbà ròyìn, ẹnu ò gbà ròyìn. Iṣẹ́ tó jẹ́ pé òyìnbó fún ara ẹ̀ ò lè ṣe láàrin 10 hours, á ní kó ṣe ní 3 hours, á ní 3 hours ni kò fi ṣe. Òun fúnra rẹ̀ ò dẹ̀ lè ṣe 10 hours.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká build our own nation. Ẹ jẹ́ ká build, ká wá àwọn ìjọba gidi tó máa wúlò fún wa, tá a fi ní jìyà, tá a ní mọ̀ṣì mọ́. Olódùmarè á fún wa ṣe, àwọn onílẹ̀ ò ní padà lẹ́yìn wa láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, attention ni kọ́ lọ bá wa rescue àwọn tó wà Mali. Àwọn tó wà ní Mali lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n nídìí ìrànlọ́wọ́. Àwọn tó wà ní Libya, wọ́n nídìí ìrànlọ́wọ́. Àwọn tó wà ní Saudi Arabia, wọ́n nídìí ìrànlọ́wọ́. Àwọn tó wà ní Lebanon, wọ́n nídìí ìrànlọ́wọ́. Àwọn tó wà ní kí ló lóun jẹ́, Egypt, wọ́n nídìí ìrànlọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ má níta ló rán wọn ṣẹ́. Ogun Nàìjíríà ló rán wọn ṣẹ́, ìyà Nàìjíríà ló rán wọn ṣẹ́, ìbànújẹ́ Nàìjíríà ló rán wọn ṣẹ́, ẹkún àsùndá Nàìjíríà ló rán wọn níṣẹ́, òun ló rán wọn níṣẹ́. Ẹ bá wa wá solution sí i. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation náà ni. Wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ má gbàgbé, this month ní 3 years anniversary tí mo bọ́ ní ọwọ́ ìjọba Nàìjíríà, and this my 3 years anniversary, àkàndá ni mo fẹ́ ka empower. Mo ti ń list orúkọ wọn jọ, àwọn àkàndá tí wọ́n jìyà pẹ̀lú àìní ojú méjèèjì, tí wọ́n kọ́ iṣẹ́, síbẹ̀síbẹ̀ wọn ò rí owó tó máa fi dára wọn lókòwò débi tó máa máa rí jẹ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ support mi, financial support. Mo fi Elédùmarè bẹ̀ yín. 10,000 lẹ́ní, 20,000, 30,000, 50,000, 100,000. Ẹ jẹ́ ká empower àwọn àkàndá, káwọn náà lè dẹni tó máa máa jẹ, kọ́ lè dẹni tó máa máa mú. Nínú ilé ìsinmi, mo ti ní àkàndá èèyàn tó níyàwó, tó ní ọmọ méjì, kò síṣẹ́, ó dẹ̀ kàwé. Gbogbo wọn ni máa gbé wá tá bá máa ṣe program yẹn. Ó dẹ̀ ka ìwé, ó ní gbogbo ẹ̀, kò dẹ̀ lójú méjèèjì, ó tún jìyà, ó tún lọ kọ́ṣẹ́. Ojoojúmọ́ lọ́mọ máa pè Lady K, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ebi ń pa wá. Irú gbogbo àwọn àkàndá yẹn ṣe rí lọ́wọ́ ẹ̀. Mi ò fún àwọn tí ò ṣe àkàndá, kódà bẹ́ẹ̀ bá kówó give away gan fún mi, àwọn àkàndá ni mo fẹ́ fi empower. Mo fẹ́ empower àwọn àkàndá ni. Àwọn tó lójú méjèèjì, káwọn náà sì lọ já lambalamba. Àwọn tí ò ní ojú méjèèjì, àwọn ní ká empower. So mo need the financial support láti fi ṣe ìdúpẹ́ ọdún kẹta tí mo jáde ní ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́ ìjọba ìkà, lórí pa dúró sórí òtítọ́ yìí náà ni. Ojú òní tiwa. Ẹ má gbàgbé, ẹ máa wò pé fídíò wo lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi tó ń lọ tó ń bọ̀ yìí. Ẹ ti rí àwọn designer shoes, designer bag, designer aṣọ níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí unique product ni, ẹ message mi or kẹ́ pick number wọn lórí fídíò yẹn, kẹ́ ṣe kí ni, kẹ́ make order títí yín. Mi mo máa ṣe àwọn fídíò polówó yẹn nìyẹn, so that ẹjọ́ rírò kò ní máa pọ̀ jù fún mi. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tí ẹ bá nídìí product body cream, ẹ má wo ti kámẹ́rà, mo máa sọ fún yín. Ẹ má wo ti kámẹ́rà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ lo cream tó dáa, tó mú yes yes yes, àti body soap, ẹ pè mí lórí WhatsApp number. Ẹ jẹ́ kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Àṣírí ẹwà mi nìyẹn tó gbá ski. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pupa ju Lady K lọ, mo promise yín, mo fọwọ́ ìsọ̀yà fún yín wípé ẹ ní regret. Ẹ máa mọ́ from head to toe. Skin yẹn á dẹ̀ wà ní one colour, kò ní jẹ́ two colour, one colour ni ó máa mọ́ dáadáa ni. Ìyẹn bẹ́ẹ̀, mi ìfẹ́ pẹ́ ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product gẹ̀dígẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, TL Natural Herbal, ẹ gbá mi láago. Gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín kéré, àbí tẹ́ lè ṣe dáadáa mọ́, tẹ́ wò pé èjì ló ṣòjòrò, àbí tẹ́ wò pé àtìgbà 30 60, 30 70 lára yóò ti gbé dáadáa mọ́, lẹ́ẹ̀tì lè tàtẹ́ kọlẹ̀, èmi Lady K wá sọ fún yín pé irọ́ ló bá dé o. Ewé àtegbòogi lẹ máa lò, which is àgúnmu táwọn baba ńlá baba wa ti ń lò látìgbà ìwáṣẹ̀, látìgbà táláyé ti dáyé, tí bàbá 120 years ń bímọ, bàbá 100 years ń bímọ. Báwo ló ṣe ń ṣe tára wọn fi le? Àgúnmu ni àtàgbo, ó wà ní sẹpẹ́. Ẹ wo áyà yín lẹ́nu pé so ẹ sì lè perform báyìí lórí obìnrin. Gbogbo ẹ̀yin mummy tí daddy ti fẹ́ máa cheat yín, tó ti ń gbọ́ wò ó, ara mi ti kọjá, ara mi ti ń daràgbà, ẹ má dá wọn lóhùn o. Ẹ̀yẹ ṣàwòrán, pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen, or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ wá order fún àgúnmu manpower. Ẹ kọ́ ra bù fún wọn, kọ́kọ́ ra fi either Lipton tea kọ́ fi gbé sàn, àbómi lásán Warm water kọ́kọ́ fi dà sàn. Wọ́n bá ti bù ọ́, lè dà sẹ́nu, kọ́ mọ́mi sí, kọ́ máa wò ó ti yín. Tó bá gba yín mú, ẹ̀yin gá béèrè pé kí ló dé. Ẹ sọ ní pé jọ oṣù kan sísìn má dẹ̀ lo àgúnmu yẹn mọ́. Ó wà confam. Ọlọ́run kẹ́ wa ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run bless wa láfíríkà. Àwa là mọ̀ yí ara wa. Ṣẹ́yìn tá a bá gba Yorùbá Nation, gbogbo àwọn ẹ̀dánilẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan ìbílẹ̀, àwọn nǹkan lẹ́ẹ̀lì títí wa, gbogbo ẹ̀ la máa máa lò. Kò ní yà yín lẹ́nu pé ṣẹ́yìn àwọn ewé àtegbògi wa yẹn, ṣe báwọn China wọ́n wá ń kó nítorí wọ́n mọ ìyàwó mọ yẹ ẹ̀hẹ́, àwa sọ di gold, á sọ di igi ọlà, owó gidi lọ́ fi máa rà lọ́dọ̀ wa. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbá research, táwa náà mọ ohun tó wúlò fún, àwa gan máa tà fún wọn lówó rẹpẹtẹ. China mi àkọ́dé sí ìlú bòmí, wọ́n kàn sọ fún yín pé àwọn ewé, àwọn ewé, àwọn dẹ̀ like ẹ o, àwọn fẹ́ lọ fi ṣe nǹkan nílùú àwọn èrò bíi flower ni. Ẹ sọ fún wọn pé yà kàmúyẹ tó bá wẹ̀ wá kó gé lọ. Àwọn ọlọ́mọ tó gé o, tó bá gbé dọ́hùn, tó wá package ẹ̀, wọ́n á rí brown ẹ̀. Àwọn tó lọ ra oògùn ní China, tó lọ ra àgbo ní China, bẹ́ẹ̀ mọ̀ pé lọ ra àgbo ní China, wọ́n lọ ra àgbo ní China, wọ́n lọ ra àgbo ní Korea, wọ́n lọ ra àgbo ní Turkey, wọ́n á bẹ̀rẹ̀ sí ní repack ẹ̀ fún wọn. Meanwhile, ilẹ̀ títí yín lọ́dẹ̀ ti kò, ilẹ̀ wa lọ́ ti kò. So gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, torí ti Ọlọ́run, ó dáa gan. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká máa lò ó. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin náà ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí ti flat tummy, ẹ pè mí, àti bẹ́ẹ̀ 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 lọ. Ó pọ̀ gan, mi fẹ́ kí fídíò yìí kó gùn jù. So bó ṣe jẹ́ nìyẹn. Mi níwá gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tì lágbára Ọlọ́run, á máa júṣe fún wa. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ dẹ̀ bá mi share gbogbo WhatsApp contact yín. Ẹ bá wa share fídíò yìí kó lè débi tó yẹ kó dé. Bíbélì sọ wípé fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. So ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ojú òní ti gbogbo wa. Ẹ ṣeun gan, ire o. Gbalaye. Ah, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin sis mi tó gbá ski, ẹ tiẹ̀ kọ́kọ́ wo gold colour yìí. Ẹ ṣe ká pé lè ní yellow gold ni. Ẹ tún wo black yìí, ẹ wo shoe and bag yìí. Party wo lẹ máa gbélé wọ̀ tí wọn ò ní gbóṣùbà fún yín? Ó pọ̀ yẹ́yẹ́. Ẹ tún wo eléyìí. Wow, this is lovely. Look at this beautiful colour. Ẹ tún wo yìí. Wow. In fact, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí lẹ̀ ń dúró dè? Ẹ patronize iléeṣẹ́ Unique, kẹ lọ order fún shoe and bag. Ẹ tún wo eléyìí. Ibo lẹ fẹ́ gbélé wọ̀ tí wọ́n ní gbóṣùbà fún yín? Ẹ wo, ẹ má làágùn jìnnà. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin daddy tẹ wò pé kí ni mo lè fi ṣe surprise pack fún ìyàwó mi? Kí ni mo lè fún ìyàwó mi fún wedding anniversary, birthday anniversary? Kí ni mo lè fi compensate ìyàwó mi fún gbogbo nǹkan tó ṣe fún mi? Ó dúró tì mí, adúró tọkọ obìnrin ni, obìnrin tó fi yan gàn, obìnrin tó dùn ún wò, obìnrin tó yáyì, abiyamọ tòótọ́. Ẹ wo, ẹ̀yin daddy mi, má làágùn jìnnà. Ẹ̀yin ṣàtúnra pé fóònù nọ́mbà tẹ̀ ń wò lókè fídíò yìí, kẹ́ order, kẹ́ wá fi ṣe surprise package, surprise gift, kẹ́ fi ṣe fún mummy. Tó bá dẹ̀ jẹ́ sis náà ni, ẹ̀yin ṣàtìrọra order nǹkan tó dá báyìí. Ẹ rọra select different different colour. Party wo lèèyàn fẹ́ gbélé wọ̀ tí wọ́n ò ní sọ wípé ọmọ eléyìí lẹ́tì kẹ́? Ah, ẹ̀yin mummy mi, ẹ̀yin náà tún wo gold yìí, ẹ wo gold colour yìí, ẹ wo shoe and purse yìí, ẹ tún wo eléyìí. Wow, this is lovely. Multicolour lélẹ̀. Colour wo lẹ lò tí eléyìí ò lọ fún? Tó bá jẹ́ lemon ni, let's go there. Gold, let's go there. Blue, let's go there. Pink, let's go there. Gbogbo colour ni jọ̀ọ́jọ̀. Ẹ tún wo eléyìí. Ẹ̀yin mummy mi, ẹ má lọ dọ́là ara yín, ẹ má sanwó yín nù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan wọ̀nyí, tẹ́ ẹ bá get phone number tẹ́ lè fi contact wọn, ẹ̀yin ṣáà ti pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣẹ́yìn tẹ́ bá ti pè mí báyìí, ọwọ́ kan ni máa fún yín ní contact wọn. Kò tán síbẹ̀ o, ẹ tí rí kankan, ẹ tún wọlé lásán. Èèó èèó, òun lẹ ti kẹ ọmọ gbé fún ẹ àwòtúnwò ni. Tẹ́ bá ń gbọ́ "All eyes on me when I enter the party", kì í ṣe party nìkan o, when I enter the club, when I enter the church, all eyes on me. Kò tán síbẹ̀, wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tún wò ẹ, ó yá, jẹ́ kán mọ̀. This is lovely. Ẹ ó yá, ṣáná sí wọn lójú jọ, ṣáná sí, ṣáná sí. Ẹ jẹ́ kán mọ̀ bó ṣe ń lọ. Ẹ̀yin náà wọlé kókó jẹ́ wípé ṣe lẹ fẹ́ lọ sọ́fíìsì, ẹ fẹ́ lọ sí shop, ẹ ra gbélé dání, kẹ rọra ṣe kíni, kẹ rọra fà kọ́ yín, kẹ dẹ́ngẹ́ post ẹ̀ sọ́wọ́ yín. Ẹ tún wo black, black, black yìí. Ṣé mo pé black ò kí ń select? Kò sí colour tí black yìí ò lọ fún o. This particular colour shoe and bag yìí kò ní select. Ẹ tún wo yìí náà.
Ẹ tún wo blue yìí. Ah, ó ga o! Eléyìí wà lẹ́ni kò sí nǹkan. Ẹ wo biro blue yìí, ó gbàsíkì. Ẹ wo gold yìí, ẹ wo shoe and purse. Ẹ̀yin mummy mi, ẹ má dọ́là ara yín. Ó pọ̀ yẹ́yẹ́, kó títàn síbẹ̀ o. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Ẹ má tí stroll lọ o. Ẹ fojú ló ń jẹ, kẹ wá dá owó lọ́lá, kẹ wá ṣe kí ni, kẹ wá fakọ sí, kẹ fakọ yọ, kọ́ mọ̀ wípé yes, ọ̀kí lọ́lọ́jà. Ẹ wo colour yìí. Ah, my God, this is so lovely, this is so lovely. Ẹ̀yin náà ẹ wò, colour wo lẹ fẹ́ lò sí tí ò lọ fún? Ẹ sọ fún mi, party wo ni wọ́n pè tí ẹgbẹ́ lè wọ̀ tí wọ́n ò ní sọ wípé báwo ni ti báwo tẹ́ni ṣe jẹ́? Ṣíyàwó president ló ń bọ̀ ni, àbíyàwó commissioner, àbíyàwó honourable? Wọ́n máa béèrè wípé ẹjọ́ ta lẹ́ni yẹn. Wọ́n á tún gbé súnmọ́ yín ni pé ẹjọ́ mọ́, ẹ má bínú mọ́ mi. Ah, kí ló máa tí pòwe yẹn náà pé ojú ojú òníra rẹwà kó má mu. Ẹjọ́, ibo lẹ ti ra báàgì àti bàtà? Èyí ṣáà máa jẹ́ kó yé wọn wípé iléeṣẹ́ Unique àwọn lẹ bá dòwò pọ̀ o. Àwọn ni wọ́n ń ta ohun mèremère, ohun àmúṣẹwà, ohun àmúṣẹ̀ṣọ́, ohun tó gbàsíkì. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, máa fún yín ní phone number Unique. Tẹ́ bá ti wọnú fídíò yìí lókè, tí ẹ bá rí phone number wọn, ẹ lè pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí sórí +2349153603347. Phone number Lady K Ìfẹ́ Olúwa Show nìyẹn. Ẹ lè pè mí. Owó kan tẹ́ bá pè mí ni màá pick call yín. Tó bá dẹ̀ jẹ́ kẹ́ text mi ní, ẹ ṣáà ti text mi pé, "Lady K, mo nídìí phone number ẹni tó ń ta shoe and bag." Kì í ṣe shoe and bag nìkan ni wọ́n ta. Ẹ wo bó ṣe ṣí eléyìí, ẹ wo bó ṣe roll ẹ̀. Eléyìí tún ní key. Èèó, ẹni tí ò bá mọ̀ tẹ́ fi ti báàgì yín kò lè ṣí lẹ́yìn yín láéláé. Ẹ̀yẹ́ ṣáà ti pè mí or kẹ́ text mi pé ẹ nídìí phone number ẹni tó ta shoe and bag, máa fún yín. Ṣe rí, wọ́n ní àwọn fine fine design. Mélòó la fẹ́ fi polówó? Ó pọ̀ lóríṣiríṣi. Ẹ̀yin náà tún wo leather bag eléyìí. Ẹ wo leather bag yẹn. Ṣẹ́gbélé wọ ọ́fíìsì, wọn ní máa wò yín. Abẹ́ gbé wọ party, wọn ní máa wò yín. Abẹ́ gbé lọ sí shop, wọn ní sáré wá pàdé yín lọ́nà. Mummy, ẹ gbé báàgì yín wá, ẹ jẹ́ kí n bá yín gbé. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má làágùn jìnnà. Kò sí ohun tẹ́ wá lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, tí ẹ ní rí. Ẹ̀yin ṣáà ti pè mí, máa fún yín ní phone number wọn. Bẹ́ẹ̀ ṣé wò wọn, Japan ni wọ́n wà o. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. So any country tẹ́ bá wà, ọmọ bá yín send ẹ̀ síbẹ̀. Any country, any country ni mo sọ. Kò síbi náà ní ayé yìí tí ẹ bá ti lè pè wọ́n, wọ́n á send àwọn designer yẹn fún yín. Tẹ́ bá ti lè order, mo dẹ̀ fọwọ́ ìsọ̀yà wípé ẹ ní regret pé ẹ order lọ́wọ́ wọn. So wọ́n bá yín send. Tẹ́ bá ti order, tẹ́ ti make payment yín, ẹ fọkàn balẹ̀. Àwọn eléyìí ò ṣe 419 o. Tẹ́ bá ti lè order báyìí, iye ọjọ́ tó bá sọ fún yín wípé ó máa dọ́dọ̀ yín, iye ọjọ́ yẹn náà lẹ máa fi rí gbà. Kò tán síbẹ̀ o. Wọ́n láwọn léèsì náà o lóríṣiríṣi. Wọ́n láwọn aṣọ tọkùnrin lè wọ̀ tí wọ́n lè fi rán gbogbo àwọn fine design tí wọ́n rán nísìn. Wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n láwọn different different type of leather bag, different different colour, different different design, àwọn design tó jẹ́ ojú ní gbèsè, àwọn àwọ̀ má lè lọ, àwọn quality leather. Ẹ̀yin náà wo tẹ̀ ń wo ìsìn, ṣe rí pé quality yàtọ̀ sí quantity? Ẹ wo season yẹn, ẹ̀yin náà ẹ wo ọmọ, ẹ wo ọmọ èèó èèó, ó pọ̀ jù, ó pọ̀ yẹ́yẹ́. Ṣakọ sí wọn náà, jẹ́ kó mọ̀ gbé body. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má miss. Ẹ̀yin daddy náà lè pè mí kẹ́kọ̀ọ́ wo pé, ah, kí ni mo lè fi surprise ìyàwó mi? A máa bá yín pick nice colour. Abẹ́yìn daddy, tẹ́ bá ti mọ colour tí mummy like, ẹ̀yẹ ṣáà ti order. Ẹ tún wo tó ń bọ̀ yìí o, ẹ tún wo eléyìí. Ta ló sọ pé kò pọ̀ pọ̀ pọ̀? Hey, opp ó pọ̀ pa. Ẹ wo white yẹn sí, ẹ lè gbé lọ church. Ẹ rọra gbé Bible yẹn sí, òun ni ó gba Bible, ó gba jotter, ó gba pen yẹn. Àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé yes, ẹ lò ní church, ẹ lè gbé sí. Even this coloured, òun náà ṣe kí ni, ó lọ sí church. Kó tún tó síbẹ̀ o. Ẹ tún wá wo eléyìí, shoe and purse, shoe and bag. Ẹ wo silver colour yìí, ẹ rí i pé silver colour yìí mu. Ẹ wá padà sórí aṣọ. Mélòó la fẹ́ display fún yín? Ó ti pọ̀ jù. Ẹ̀yin náà wò ṣàtìkú àbí kí ló ti ń pèlè. Tẹ bá fẹ́ foil lace, tẹ bá fẹ́ Swiss lace, kò sírú lace náà tẹ fẹ́ Tí ẹ̀ ní rí lọ́dọ̀ wọn. Kò wá ń ṣe lace nìkan o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìnáwó náà, ẹ fẹ́ mú àǹkárá, ẹ fẹ́ mú Kampala, ẹ fẹ́ mú gèlè, ẹ̀yin náà wo gèlè tó gbé sórí lace yìí. Èyí ò, ẹ wo gèlè damask yẹn. Eléyìí yàtọ̀ sáwọn old damask o, àwọn new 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 one tó ń tà ń sìn òun ní. Ẹ jọ̀ọ́, ẹ pè mí ọ̀kẹ́ pé phone number tẹ́ ń wò lórí.